Èwo tún ni ìrẹsì tó di ohun tó ń pa kúkúrú tó ń pa gígùn báyìí, tó wáá fi di wípé kálukú ń sá fún ìrẹsì jíjẹ, tí kálukú bẹ̀rẹ̀ sí í máa gbẹ́mìí ara rẹ̀ sá, tí ìrẹsì tó jẹ́ oúnjẹ àwọn kòlàkòṣagbe láwùjọ ti wá di ohun tí kálukú ti ń kọ̀ ọ́ lẹ̀ wípé àwọn ò jẹ káwọn má bàa ríkú òjijì he. Bírú ìròyìn báyìí ṣe ń tàn kálẹ̀ káàkiri tó sì kálé káko ló ti ṣokùnfà àwọn nǹkan tó dàbí ìbẹ̀rù sọ́kàn àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá láǹfààní láti kàn sí sọ wípé àwọn ò lè jẹ ìrẹsì mọ́ o látàrí ìròyìn náà. Bí eré ni ìròyìn náà bẹ̀rẹ̀ sí í tàn kálẹ̀ lórí ayélujára pé kí ẹnikẹ́ni má ṣe jẹ ìrẹsì mọ́ lásìkò yìí nítorí ráìsì aṣekúpani kan ti wọlé sí Nàìjíríà. Ẹ wá gbọ́ nípa ráìsì aṣekúpani yìí. Ohun tá a gbọ́ ni wípé àwọn tó jẹ ráìsì yìí wọ́n mà ti kú. Àtẹ̀jíṣẹ́ fọ́nrán ọ̀hún àti ìpè bẹ̀rẹ̀ sí kọlu ara wọn lórí ayélujára tí kálukú ń pe àwọn ọmọ rẹ̀ káàkiri ilẹ̀ Nàìjíríà pé kí wọ́n má jẹ ráìsì mọ́ o, tí wọ́n sì ń kìlọ̀ nípa ìrẹsì olóró kan tí wọ́n ní ó ń pa gbogbo ènìyàn. Wọ́n ní oúnjẹ tó gbajúmọ̀ náà ti pa àwọn èèyàn nípìnlẹ̀ Ògùn àti Badagry ní Èkó. Gẹ́gẹ́ bí àwọn tó ń pín ìkìlọ̀ náà ká ṣe wí nínú àwọn fọ́nrán ọ̀hún. Òǹṣòwò kan tí wọ́n lọ fi Ògún ṣépè nítorí ìrẹsì rẹ̀ tí wọ́n jí kó wọ Nàìjíríà, òun náà ló fà á. Wọ́n ní tírélà àpò ìrẹsì méjì tó jẹ́ ti oníṣòwò ilẹ̀ òkèèrè náà làwọn kan jí tí wọ́n sì gba ọ̀nà ẹ̀bùrú gbé wọ ilẹ̀ Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ẹnubodè Ìdíròkò àti Sẹ̀mẹ̀ ni wọ́n gbà gbé ìrẹsì ọ̀hún wọlé. Èyí ni ohun tí wọ́n ló mú òǹṣòwò náà gba ilẹ̀ Ghana lọ láti lọ́ọ́ fi Ògún ṣépè, ìyẹn òòṣà Ògún, fi ṣépè fún àwọn tó jà á lólè. Wọ́n ló tún fi ẹnì yòówù tó bá fi owó rẹ̀ ra ìrẹsì náà bú, ó ní kí ikú gbígbóná máa pa gbogbo wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí àbí míì, àá ti gbọ́rú eléyìí ká káwọ́ bọ̀tán. Ṣé lóòótọ́ ni pé ìrẹsì kan wà tó ń pa kúkúrú tó ń pa gígùn gẹ́gẹ́ bí àwọn fọ́nrán ọ̀hún tá a rí gbà àti ohun táwọn èèyàn ti sọ? Ṣé lóòótọ́ ló jẹ́ pé ìrẹsì yìí gan-an ló ń pa àwọn èèyàn, àbí ó lọ́wọ́ kan àrùn nínú ni? Àbí àwọn wo gan-an ni wọ́n joyè akólé onílé tí wọ́n lọ́ọ́ kó lóhun tó lóun fi figbe ta tó fi bú ramúramù? Ọ̀kan nínú àwọn fọ́nrán ọ̀hún tó wà lórí ayélujára ṣàlàyé pé àwọn òṣìṣẹ́ aṣọ́bodè kan àti sójà ti kú lórí ọ̀rọ̀ yìí ní Badagry, ìyẹn nípìnlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ni fọ́nrán kan náà tún sọ pé kò dín ní 70 èèyàn tí wọ́n ti kú lẹ́nu àsìkò tí ọ̀rọ̀ ìrẹsì yìí bẹ̀rẹ̀. Àwọn fọ́nrán ọ̀hún náà rèé gẹ́gẹ́ bí àwọn èyí tó tẹ̀ wá lọ́wọ́.
Gẹ́gẹ́ bí information tó wà nílẹ̀, ohun tó ń pa àwọn èèyàn ní Sẹ̀mẹ̀ òun ni wípé ìyá kan ni wọ́n lọ jí rice ẹ̀, ṣùgbọ́n Ògún ló lọ bẹ́ sórí rice yẹn, àtàwọn tó tà á, àtàwọn tó jí, àtàwọn tó rà á, àtàwọn tó ń jẹ ẹ́. Ohun tó ń pa àwọn èèyàn ní Sẹ̀mẹ̀ nìyẹn o. Wọ́n lọ bẹ́gùn ni o, wọ́n lọ bẹ́gùn ni. Kí oníkálukú kó mọ bí wọ́n ṣe fẹ́ kí ọ láti ra, láti secure ara ẹ̀, láti ra rice. Ìyá yẹn ló lọ bẹ́gùn sórí rice o. Ẹ jẹ́ kí information yẹn kó carry around, kí gbogbo èèyàn kó lè mọ̀ wípé ohun tó ń pa àwọn èèyàn nìyẹn. Àwọn tó ń jẹ, àwọn tó ń rà á, àtàwọn tí ó lọ jí, gbogbo wọn ni ikú ń pa. Kí Ọlọ́run kó wà pẹ̀lú wa o, kì í ṣe kọ́rọ́nà o.
Ẹ jẹ́ ká save life o. Nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí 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 nípa ọ̀rọ̀ rice. Ẹ sọ fún àwọn èèyàn, gbogbo àwọn èèyàn tẹ́ bá mọ̀, gbogbo àwọn tó bá wà ní contact yín, ẹ post ẹ̀ sí status yín. K'anybody má kán má ra rice báyìí lọ́wọ́ báyìí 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 báyìí. Kán anybody má ra rice rárá rárá jẹ rárá. K'anybody kó má ra rice jẹ lọ́wọ́ ta wà yìí rárá. Ẹ send ẹ, ẹ save life. Ẹni tó bá gbọ́ kó send ẹ. Tẹ́tí gbọ́ mi, ká save life, nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ rice yẹn ni pé wọ́n lọ jí rice tírélà méjì, wọ́n gbé kan lọ sí Ìdíròkò, wọ́n gbé kan lọ sí Owódé. Tẹ́rí wọ́n ṣe pín, wọ́n gbé kan lọ sógun State, wọ́n gbé kan lọ sí Lagos State.
Tí ìkan bá ń gba ọ̀nà Sẹ̀mẹ̀ wọlé, ìkan máa gba ọ̀nà Ògùn State bí wọ́n máa gbà wọlé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká save life. Gbogbo group tó bá wà lọ́dọ̀ yín pátápátá, ẹ pín sí gbogbo group yẹn pátápátá. Kọ́mọ́ anybody máa jẹ rice. Wọ́n lọ fẹjọ́ ẹni tó ní rice lọ report ọ̀rọ̀ nídìí òòṣà ni. Kò sọ pé ẹni tó fowó rà, àtẹni tó fowó rà, àtẹni tó ṣe kíní kan, ẹni tó bá ti jẹ nínú rice yẹn kó kú ni wọ́n sọ. Àwọn èèyàn dẹ̀ ti ń kú o, àwọn èèyàn ti ń kú o. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi share kó kárí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká save life. Ṣe ti gbọ́? Ẹ má ra rice jẹ. Kì í ṣe pé ẹ kìíní kan anybody má ra rice jẹ for now. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́.
Èèyàn 28 ló ti kú nínú Badagry, kọ́sítọ́ọ̀mù mẹ́fà ti kú. Sẹ̀mẹ̀ lọ́hùn yẹn, wọ́n ń kú lura wọn ni wàláì. Rice tó wà tó ń gbé jáde báyìí, anybody ò ra. Ilé ìtàn ti ní ní ṣọ́ọ̀bù, táwọn èèyàn ti ní ní ṣọ́ọ̀bù náà lọ ń rà o. Mi lè parọ́ fún yín o, mi mọ́fò fún yín, mi ò lè mọ́fò fún yín o, òótọ́ ni o. Gbogbo ibi báyìí náà ti mọ̀, ẹ mọ̀ pé gbòòrò lẹ́yìn mú lẹ́yìn wà. Everybody, kódà rice gan ò pass báyìí. Kọ́sítọ́ọ̀mù mẹ́rin ló ti kú ní Gbàjí, ló ti kú ní Gbàjí, ó tẹ̀ ti kú ní Sẹ̀mẹ̀ náà. Àwọn èèyàn ń kú ṣeré ni. Ìyá yẹn, wọ́n ní Ghana ló ti lọ bẹ́ẹ̀ ògùn Ghana ni wọ́n ló lọ ṣe pé tírélà ara ẹyọ kan làwa tiẹ̀ gbọ́ pé wọ́n sẹ́yìn tírélà rice ẹyọ kan làwa gbọ́. Wọ́n dẹ̀ ní bọ́yẹ máa ń ṣe fún ìyá wọn ni ìyá yẹn nìyẹn, bóyá bínú lọ Ghana lọ bẹ́ẹ̀ ògùn nìyẹn, ògùn ni wọ́n ló bẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn ń kú o. Tẹ bá rà àwọn òkú, àwọn èèyàn ń kú gan gidi. Kì í ṣe pé wọ́n pé wọ́n ní wọ́n pé kọ́ leléyìí, ó ṣẹlẹ̀ ní, ó ṣẹlẹ̀ ní eléyìí o. Náà lọ́wọ́lọ́wọ́ báyìí, kéèyàn má lọ ra rice lọ́wọ́lọ́wọ́ báyìí. Eléyìí téèyàn bá ní nínú ilé wọn ní kéèyàn má jẹ́, kò kì í ṣe wọ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tí ìyá yẹn sọ, ó sọ kò sọ ní sọ yìí pé wọ́n ní kò sọ ní sọ yìí pé ẹni tó gbé rice wọn ní àtẹni tó bá jẹ́, everybody ń kú ni. Òkú yẹn ti pọ̀ jù o, wọ́n parọ́ o.
Mo pe Badagry, mo confirm ẹ o, òótọ́ ni o, it's very real o. Mo confirm ẹ fún ara mi o, it's very real. Ẹ jẹ́ ká ṣọ́ṣe o. Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ̀ pé òun fẹ́ ra rice ńsìn, ẹni tí ó ń ta rice ládùúgbò ẹ̀ tó jẹ́ old rice, tó confirm pé old rice ni kó rà o, kó jọ kó tètè rà sílé o. Ká má ra rice anyhow this time o. It's very real o. Wọ́n pe kinní yẹn ní èdè Ègùn. Ẹni tí mo pè ní Badagry, ó ní tòótọ́ ni. Ó ní kódà àwọn fúnra wọn ẹ̀ lè rẹ́ anybody ní Badagry sí kó ra rice o. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ́ṣe o. Ó pe orúkọ Ògùn tán lọ bẹ́ẹ̀ yẹn wípé kinní kan á kú, òdú kú àbí ẹdẹ kú náà ṣe pé kinní yẹn. So let's be careful.
Fọ́nrán tí ẹ gbọ́ ọ̀hún ni ó ń sọ wípé nígbà tí wọ́n jẹ ìrẹsì tán ní àwọn 70 èèyàn náà ni wọ́n di èrò ọ̀run. Báyìí ni ìbẹ̀rù ṣe gbilẹ̀ lórí ìrẹsì náà tí kálukú sì ń fòyà. Àwọn ẹlòmíràn gan kò fẹ́ẹ́ jẹ èyí tí wọ́n ní nílé mọ́. Wọ́n ní àwọn ò mọ̀ bóyá èyí táwọn máa jẹ rọ̀run ni. Bó sì tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan dìde láti tako ìròyìn yìí, pàápàá àwọn tó ń ta ìrẹsì, síbẹ̀ ìròyìn náà kò yéé ràn káàkiri bíi iná ọ̀yẹ́. Àwọn tó ní ìrẹsì ń pa èèyàn kò yéé sọ bẹ́ẹ̀, èyí kò sì jẹ́ kí aráàlú mọ ohun tó jẹ́ òótọ́ àti òdodo. Ìbẹ̀rù ọ̀hún ti kọjá ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn nìkan, ó ti tàn dé Ìbàdàn àti àwọn apá ibòmíì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ikọ̀ oníròyìn Yorùbá Gidi kàn sí iléeṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ilẹ̀ Nàìjíríà lórí ọ̀rọ̀ ìrẹsì olóró tó ń pa kíkúrú tó ń pa gígùn táwọn èèyàn kan ń pariwo pé ó ti wọ Nàìjíríà. Nínú ọ̀rọ̀ iléeṣẹ́ aṣọ́bodè ilẹ̀ Nàìjíríà, ìyẹn Nigerian Customs Service, ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó àti Ògùn, wọ́n ní irọ́ pátápátá ní ìròyìn náà. Àtẹ̀jáde tí alūkkóró iléeṣẹ́ aṣọ́bodè ẹ̀ka ti Sẹ̀mẹ̀, Issa Sulaimon, fi síta ṣàlàyé pé ìròyìn aṣinilọ́nà òfegè tí kò sí òtítọ́ kankan níbẹ̀ ni pé ìrẹsì ń pààyàn. Ó ní iléeṣẹ́ aṣọ́bodè ilẹ̀ Nàìjíríà ti gbọ́ nípa ìròyìn òfegè kan tó ní ẹ̀ka wa gba ìrẹsì kan lọ́wọ́ ẹni tó ní in, a sì pín in ká láì jẹ́ kí ẹni tó ní ọjà náà mọ̀ nípa rẹ̀. Irọ́ náà tún sọ pé ẹni tó ní ọjà náà lọ bẹ Ògún lọ́wẹ̀ sí i, àwọn èèyàn wá ń kú, sójà kan tún kú ní Badagry. Iléeṣẹ́ aṣọ́bodè fi gbogbo ẹnu sọ pé irọ́ gbùù lèyí, ẹ̀tàn tí kò ní òtítọ́ kan nínú ní pẹ̀lú. Bákan náà ni ọ̀gá àgbà pátápátá fún olú iléeṣẹ́ aṣọ́bodè tó wà ní Sẹ̀mẹ̀, Ben Oramalugo sọ pé kò sí ìṣẹ̀lẹ̀ irú èyí kankan tó ṣẹlẹ̀ láàárín wa tàbí lọ́dọ̀ àwọn òṣìṣẹ́ wa. Ó ní ó bani lọ́kàn jẹ́ pé àwọn kan tí wọ́n pe ara wọn ní akọ̀ròyìn, wọ́n jókòó sí apá ibìkan, wọ́n dẹ̀ rorí láti kọ irú ìròyìn yìí tó ń da ọkàn àwọn èèyàn láàmú tó sì kó ìpayà bá ìlú. Ó ní ó bani lọ́kàn jẹ́ wípé wọ́n ń gbérú ìròyìn bẹ́ẹ̀ jáde, wọ́n sì ń kó ìpayà báwọn èèyàn. Ó rọ àwọn aráàlú láti má ṣe gba àhesọ gbọ́ bí ìròyìn tòótọ́, kí wọ́n má sì bá àwọn òpùrọ́ pín ohun tí kò ṣẹlẹ̀ kiri. Iṣẹ́ wa gẹ́gẹ́ bí aṣọ́bodè ni láti dáàbò bo ẹnu bodè wa kí ọjà tó lè fa ìjàm̀bá má bàa wọlé wá. Ohun tí a dúró ṣinṣin lé lórí náà nìyí. Ohun tí ọ̀gá aṣọ́bodè ẹ̀ka ẹnu ibodè Sẹ̀mẹ̀ sọ òun lélẹ́yìí. Kò tán síbẹ̀, láti túbọ̀ fìdí ọ̀rọ̀ múlẹ̀, ikọ̀ ìròyìn Yorùbá Gidi tẹkọ̀ létí lọ sí agbègbè Sẹ̀mẹ̀ wọnú Kútọ́nù lọ níbi tí wọ́n ti ń kó ìrẹsì yìí àti àwọn ibi kànjọ̀kànjọ̀ tí wọ́n ti ń kó ìrẹsì náà láti lọ́ọ́ ṣe ìwádìí kúlẹ̀kúlẹ̀ lórí bóyá lóòótọ́ ni wípé ìrẹsì ọ̀hún ó ń ṣekú pa èèyàn. Ọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ olùta ìrẹsì yìí ni wọ́n kọ́kọ́ jáde síta tí wọ́n sì ṣe fọ́nrán kan láti sọ wípé irọ́ tó jìnnà sóòótọ́ òun ni ìròyìn náà. Wọ́n ní àhesọ àwọn ọ̀bàyéjẹ́ tó fẹ́ ba ọjà títà jẹ́ fún àwọn ni wọ́n kóra wọn jọ pọ̀ láti gbérú ìròyìn bẹ́ẹ̀ jáde. Wọ́n ní ohun tí wọ́n ń sọ yìí kò ṣẹlẹ̀ rárá pínpín, kálukú ń ta ọjà ẹ̀ ni o. Wọ́n ní ìrẹsì tiwa kì í pààyàn, ojúlówó ọjà làwa ń tà, ẹ má gba ìròyìn ẹlẹ́jẹ̀ náà gbọ́ torí pé aṣinilọ́nà ni. Wọ́n ní kò ṣeé ṣe fún ẹnikẹ́ni kí ó ní irú nǹkan báyìí kí ó sì má fi etí àwọn tó, nítorí wípé láti ọ̀dọ̀ wọn gan ni ìrẹsì ọ̀hún ti ń jáde kúrò lọ sí ilẹ̀ Nàìjíríà àti káàkiri. Bákan náà ni wọ́n ń rọ àwọn èèyàn láti kọtí ọ̀gbọin sí ìròyìn náà, wọ́n nítorí ó fẹ́ ba òwò jẹ́ fún àwọn ni. Àwọn olùta ìrẹsì náà nínú fọ́nrán ọ̀hún, wọ́n bẹnu àtẹ́ lu ẹnikẹ́ni tó wà nídìí ọ̀rọ̀ náà wípé ó jẹ́ ọ̀bàyéjẹ́ ẹ̀dá àti ẹni ibi tó ní èrò ibi lọ́kàn. Díẹ̀ lára ohun tí àwọn ọlọ́jà ọ̀hún sọ náà rèé.
Rice wo pààyàn o.
This is Badagry market o. This is rice o. So this is Badagry market. You see, you see?
Àwọn òní rice tó ń pààyàn bí o. Rice wa ò pààyàn, rice wa ò kì í pààyàn. Àwọn ò ta rice tó pààyàn, kò sẹ́ni tó kú o. Ẹ má bọjà wa jẹ́ o.
This is direct.
Kótó nílò wá tí ìrajà direct, ẹ má bàjẹ́.
This is direct.
Ẹ má bàjẹ́.
This is the rice market. This is the rice market. You can see.
Àgbàdo òyìnbó leléyìí o. Àgbàdo òyìnbó leléyìí o. Rice tí wọ́n lọ jí. Ó ní o, ẹ bá sọ fún wọn. Rice wọ́n lọ jí 120,000 ní o. Rice wo pààyàn o.
Wọ́n lọ jí rice àwọn Tógò, àwọn náà fọ́ sàlù.
Ẹ ó yá, wọ́n ti lọ rẹ̀, wọ́n fẹ́ jẹ́. Ó yẹ máa jẹ́. Ó yẹ jẹ́.
Ó là ń jẹ gbèsè mi lẹ́nu.
Ó là ń jẹ yìí o. Ó là ń jẹ kò pààyàn ó ní òní. Òní. Rice wa ò pààyàn ní. Irọ́ ló ń pa. Irọ́ ló ń pa. Kò pààyàn o.
As you can see.
Ẹ̀rọ pààyàn.
Okay o.
Àmọ́ nígbà tá a kàn sí iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn yóò gbé ìgbésẹ̀ lórí ìròyìn ọ̀hún o, àwọn yóò sì rí wípé àwọn ṣe ohun tó tọ́ lórí ìwádìí láti mọ ibi tí ọ̀rọ̀ náà ti tàn kálẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n wà nínú ìbẹ̀rùbojo tí ọ̀pọ̀ sì ń pe àwọn mọ̀lẹ́bí wọn káàkiri lórí ìrẹsì náà, tí àwọn mọ̀lẹ́bí pàápàá kọ̀ láti jẹ ìrẹsì gẹ́gẹ́ bí oúnjẹ. Ìrẹsì yìí jẹ́ oúnjẹ kan pàtó tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń jẹ, pàápàá àwọn ìdílé kòlàkòṣagbe, èyí tí wọ́n ń jẹ láti fi gbé ẹ̀mí àti ara ró, pàápàá lákòókò tí nǹkan wọn gógó bíi ìwọ̀n eégún.
Ṣùgbọ́n kí ni ká ti gbọ́ pé ohun táwọn èèyàn fi ń ṣe ara rindin tí wọ́n fi ń pàrònú rẹ́ tí wọ́n ń jẹ gẹ́gẹ́ bí oúnjẹ tó wáá di èèwọ̀ láti jẹ? La ṣe ní ká ṣe ìwádìí kúlẹ̀kúlẹ̀ láti lè mọ ohun tó wà nídìí ọ̀rọ̀ náà gan-an. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun. Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.